Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, sí gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire, gbogbo ẹ̀yin tó gun òní wọlé kó yín, kò ní kó yín lé, kò ní kó yín lọ́nà. Ẹ ní bá wọn bógun lọ, ẹ ní bá wọn rìn níjọ́ tẹ̀bí ń pọ̀nà láṣẹ Elédùmarè, gbogbo wa pátápátá. Ṣé tútù ti rí báyìí? Nǹkan tá à ń ké, tá à ń pariwo, tá à ń dábọ̀ nìyí o. Ọ̀rọ̀ tá à ń sọ like play, like play, like play, like play, like play láti ìgbà yìí, òun rèé o. Ẹ wo fídíò tẹ́ ń wò yẹn. Tábà ní wọ́n fi tírélà rù wọ́n wọlé lójoojúmọ́, àwọn èèyàn máa nírọ́ ni, àwọn èèyàn máa ní nà láì. Àwọn tó wà lé wọn ò rí náà fi charge fóònù débi tó máa mọ ohun tó ń lọ. Àwọn tó wà nílé wọn ò rí íńtánẹ́ẹ̀tì lò débi tó máa gbọ́ gbogbo atótónu wa yìí, débi tó máa rí gbogbo ohun tá à ń sọ yìí wípé bó ṣe ń lọ, bó ṣe ń lọ rèé. Ọmọ Yorùbá, ẹ má sùn, wọ́n ti kógun káwa mọ́. Ojoojúmọ́ làwọn people yìí ń kó ọmọ ogun wọlé. Wọ́n sì ti ní àwọn nǹkan ìjà wọn nílẹ̀, wọ́n ti ní nǹkan ogun wọn nílẹ̀. Ojoojúmọ́ ni wọ́n kó ọmọ ogun wọlé, ojoojúmọ́ ni wọ́n kó àwọn apani wọlé. Yorùbá Nation, a fẹ́ ṣe super mega rally. Ẹ jẹ́ ká tún yáyá, ká tún yàyà. Ẹ wo fídíò tẹ́ ń wò lójú screen mi, màá fún fídíò yẹn ní volume. Ẹ wá gbọ́ bó ṣe ń lọ níbẹ̀, ẹ wá gbọ́ bó ṣe ń ṣẹlẹ̀, bí ìlú Ìbàdàn ṣe gbàlejò. Ẹ mọ̀ pé gbogbogbà mi ìtẹ̀ wá mọ̀ bóyá wọ́n fi ṣe wọ́n ni, bóyá torí lè jẹ́ pé Ìbàdàn ló súnmọ́ express yìí, Kánò, Àbújá, gbogbo ẹ̀ ló fi jẹ́ pé Ọ̀yọ́ State ló máa ń kọ́kọ́ kó wọn wọ̀, ló fi jẹ́ wípé Ọ̀yọ́ State ló máa ń kó wọn wọ̀. Èmi Lady K, mi ò lè ka iye ìgbà tí mo ti ṣe program tí mo ti pariwo ìlú Ìbàdàn ti gbàlejò ọ̀ràn, àlejò ọ̀ràn ti wọlé sí ìlú Ìbàdàn, tó sì jẹ́ wípé different different videos ni mo fi ṣàwọn program wọn. Another one tún lélẹ́yìí o. Ìlú Ìbàdàn làwọn eléyìí náà tún wọlé sí bíbà, wọ́n tiẹ̀ mú wọn ní. Tá a bá sọ fún yín wípé àsìkò ti tó, àti tírélà ńlá àti tírélà kékeré tó bá ti ń kọjá, ẹ máa mú wọn. Gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ kóra yín jọ, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ọlọ́dẹ, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ security, kí ohun tẹ́ jìyà fún kó má bàa parun lójijì, kí ìran Fúlàní kó má bàa sọ yín dẹni tí ò ní níyàwó mọ́, tí ò ní lọ́mọ mọ́. Nítorí tó bá ṣẹlẹ̀ tán, lọ́mọ ò ní mọ́mọ́ ẹ̀, bàbá ò ní mọ́mọ́, ọmọ ò ní mọ bàbá, ìyá ò ní mọ ẹ̀, kí ló ti pè, ìyá ò ní mọ́mọ́. Tó bá délé tán, ìyá ò ní mọ́mọ́, ọmọ ò ní mọ ìyá, bàbá ò ní mọ ìyàwó, kò ní mọ́mọ́. Ẹ wo mọ́tò tẹ́ ń wò lójú screen yẹn, wọ́n mú mọ́tò yẹn, àwọn Fúlàní ló kún inú ẹ̀. Nígbà tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní search mọ́tò yìí, tí ẹ bá rí ibi tí wọ́n lọ tọ́jú àwọn weapons sí, àwọn nǹkan ìjà tó bá wọ́n yá wá sọ wípé hunter ni wọ́n. Wọ́n ní màálùú ni wọ́n ń dà, wọ́n ní tòmátò ló kó wá fún wa, wọ́n á ní rodo ló kó wá, wọ́n á ní mọ́tò àlùbọ́sà ni. Ẹ jọ, ṣé wọ́n fi AK-47, ṣé wọ́n fi ń ṣọ́ àlùbọ́sà? Ṣé wọ́n fi AK-47, ṣé wọ́n fi ń ṣọ́ tòmátòsì? Àwọn ẹ̀jẹ̀ jẹ́ kí n bá yín fún volume náà. Ah, Yorùbá ti sùn bẹ́ẹ̀ kẹ́ làwọn ò ní nǹkan kan. Wọ́n tún wá ní kẹ́ lọ jẹ̀fọ́, ẹ̀yin kan tún wá lẹ́ẹ̀jẹ̀fọ́. Wọ́n ní ẹ lọ ṣoògùn, ẹ lẹ́ẹ̀ṣoògùn. Ṣé bẹ́ẹ̀ ṣe máa lajú yín sílẹ̀ nìyí kí ogun Boko Haram kó wọlé ka yín mọ́? Abẹ́ èrò béèrè là ń ṣe ni ẹ̀yin èèyàn, because mi ò really understand. Ó dàbí pé àwọn èèyàn ṣì rò bóyá ọ̀rọ̀ eré lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Wọn ò tí ì mọ̀ wípé rẹ́rẹ́ ti rú, èèmọ̀ ti wọ̀lú, lálà tí ń lù kùtùkù tí ń wu. Ẹ jẹ́ ká jọ gbọ́ bó ṣe ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ State o. Ìlú mi náà ni ti Dúpẹ́ Onítìrí ló kógun wọ̀ pẹ̀lú àwọn ọmọ ogun, àwọn ọmọ ogun gbẹ̀lẹ́, àwọn ọmọ ogun tó wọ́n sunkún sí wípé àwọn ti wà lọ́yọ̀ọ́ Ọ̀yọ́ Ọ̀yọ́ òdùkẹ́ wá gbà wọ́n lẹ̀.
Ìlú Ìbàdàn náà ní Dúpẹ́ kó wọn wọ̀ lọ. Mi mọ ohun tó dé tí ẹ̀ kó wọn wọ̀ lú Èkó. Ìlú Ìbàdàn ní Dúpẹ́ kógun wọ̀. Ìlú Ìbàdàn ní Fúlàní kó àwọn eruku wọ̀. Ṣé bẹ́ẹ̀ ló kó pọ̀ tó ń bàdàn ni? Ẹ jẹ́ àjọ gbọ́. Àwa máa continue àti máa create awareness. Àwa máa continue àti create awareness. Ó yá, ẹ gbọ́ bó ṣe ń lọ.
Yeah. The Boko Haram are now in Oyo. Some of them were caught. Look at their machines. And their guns were hidden under this truck.
Ṣẹgbọ́ under lọ́kọ̀ bọ́ sí.
They escaped, but they've been caught, according to the report, between Express towards Ilora. So we have to be security conscious now. In fact, these days, all the trucks that pass through Express have to be thoroughly checked. They use it as hideout where most of their guns and other ammunitions were being hid. Look at this one too. God knows what is hidden under this now. So we have to be security conscious. This not be wasa o. I saw it with my eyes today. Just like James Bond film, when Amotekun engaged them with guns before they were caught. They scattered, but some of them escaped with their guns. So if it's F, AK, AK-7, what's the name? So please, we should be security of ourselves. All these people that push Bola have to be cautioned, have to be challenged. Gbogbo àwọn mọ́là tó máa ń tirin nínú estate yẹn, they are only there to survey this expressway between Ola Royal and Mobi Express in Oyo. Yes. Before they were caught, look at their machine. They left with the cow. This truck was forced to stop. Look at the tire. It was punctured by gun. Sáwọn ni. Hey.
Ara wọn ni lẹ́yìn ó gbé wá ní ìsìn ara wọn.
Irú ilé ó yẹ káwọn Àmọ̀tẹ́kùn ní àtòrí wọ́n kàrà kàbọ̀ wọn kí wọ́n fi wọ́n lẹ̀. Kòkókò kékeré kí wọ́n kàrà kàbọ̀ wọn kí wọ́n lè fi wọ́n lẹ̀. Yeah. Be security conscious. Be security conscious. Oyo is not safe anymore. You can see by yourself.
Ẹ̀yin yẹ́yìn bàbá, òun lẹ ti rí yẹn o, òun lẹ ti rí yẹn. Tá a bá ń fẹnu sọ́wọ́ máa ní irọ́ ló ń pa, wọ́n fẹ́ bàlú jẹ́, wọ́n fẹ́ dàlúrú. Ẹjọ́, ta ló ń dàlúrú báyìí pẹ̀lẹ́lẹ̀ ìtẹ̀rísìn? Ẹ wo bí wọ́n ṣe di ọ̀kadà sí ẹ̀yìn mọ́tò yẹn, ọ̀kadà tó máa lọ máa fi double cross express lóru, ọ̀kadà tó lọ máa fi kidnap àwọn èèyàn nìyẹn o. Wọ́n á park ọ̀kadà yẹn sínú gbó. Ẹ rí báwo ọ̀kadà yẹn ṣe rí kújẹkújẹ. Ẹ bá mi fún ètò ìsìta, ẹ jẹ́ kí n ṣe kí ni, kí sáré já àwọn èèyàn sí. Ṣe rí bọ̀kadà yẹn ṣe rí kùjẹkùjẹ yẹn? Engine ẹ̀ ṣá proper, engine ẹ̀ tẹ́ bá gbọ́ ṣáná wọlé, òun lẹ́ńjìnì àwọn ọ̀kadà tẹ̀ ń wò lẹ́yìn tírélà yẹn. Wọ́n wá wọn ra park ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ gbó, wọ́n á lọ lúgọ. Ẹ̀yin tẹ́ bá kọjá áìdá nínú mọ́tò abẹ́fẹsẹ̀ rìn kọjá, ẹ̀ rí ọ̀kadà yẹn, ẹ̀ wò pé ọ̀kadà jákujàku lélẹ̀, kò gbádùn ọ̀, ibẹ̀ ni ó jókòó sí. Tó bá dúró, òun ló máa fi gbé ẹ lọ. Àwọn wà lọ wà lórí igbó, nínú igbó, lórí igi. Tó bá ti rí mọ́tò tó ń bọ̀, àìdá ó slow dàbí ṣe, wọ́n á rọ̀bọ̀ fún. Àwọn míì wọ́n á lọ dúró sórí igi, wọ́n á target driver, wọ́n á target ẹ̀, á di lao.
Òun lẹ máa fi rí táwọn bọ́ọ̀sì wọ̀nyẹn, táwọn dírẹ́fà máa forí gbọ́ tàbọ̀. Tí dírẹ́fà máa ṣe pìpìpì, ayíwọ́ ọwọ́ wọgbó. Tó bá ti yíwọ́ wọgbó báyìí, wọ́n á ya bọ́lẹ̀, wọ́n á ya wá kó àwọn tó bá rí pé wọn ò ṣe ṣe. Ọ̀kadà tẹ́ ẹ̀ wò jẹ́gẹ́jẹ́gẹ́ yẹn lọ́ máa fi wà wọ́n lọ o, lọ́ máa fi kó wọn lọ o. Ọ̀kadà tẹ́ ẹ̀ wò yẹn, iṣẹ́ kidnapper lọ́ fi ṣe o. Ọ̀kadà tó so mọ́ ẹ̀yìn tírélà. Ẹ wá gbọ́ ibi tí wọ́n lọ tọ́jú bọ́ sí, àwọn ọbẹ̀ abẹ́ níbi tí èèyàn ò lè expect. Ẹ wá wo iye total number of trailer tó kọjá ní títì yẹn. Ṣèbẹ́rì bó ṣe ń ṣe fídíò ẹ̀ wípé ẹ wo trailer mi ló tún lọ, ìkílamọ̀ tó wà nú ẹ̀. Ẹ wo trailer mi ló tún lọ, ìkílamọ̀ tó wà nínú ẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, in a day, àwọn people ilé load trailer 10 kọjá, tó jẹ́ pé out of 10 trailer tó kọjá, mẹ́jọ bẹ́ẹ̀ tàwọn ọmọ súbìsúbì burúkú wọ̀nyí ni, tàwọn ọmọ burúkú yìí ni. Ìdí tá a ṣe ní ká protect ilẹ̀ wa, ọmọ Yorùbá tàtà, ẹni bá máa wọlé sí ilẹ̀ wa, àmọ́ bí tó ti ń bọ̀, àmọ́ ohun tó ń gbé bọ̀. A máa ní border, a máa ní toll gate. You cannot just walk in sí orílẹ̀-èdè Yorùbá nation kọ́ máa mọ ohun tó ń gbé bọ̀. You cannot call yourself Dangote trailer, kó máa load àwọn apanijayé, kó máa load wọn wọlé. Tó bá jẹ́ ìlú tó dání, ó yẹ kí Dangote gan kó jẹ́jọ́, because some of these trailer tó fi load àwọn people yìí, it belongs to Dangote. Ó wá lè má mọ̀ nípa ẹ̀, kó jẹ́ pé àwọn workers ẹ̀ ni wọ́n fi ṣe runs, but ó yẹ kó jẹ́jọ́. But ta ló fẹ́ gbé? Ta ló fẹ́ bí lè ẹjọ́? Ṣé ìlú tó jẹ́ wípé orílẹ̀-èdè yẹn, àwọn terrorists ló ń run ẹ̀, ló ń control ẹ̀? The country belongs to terrorists. When you are talking about Nigeria, the owner of Nigeria is terrorists. Terrorists ló ní Nigeria. Ṣé bẹ́ẹ̀ wá ṣe máa wá lajú wa sílẹ̀ ní tí ó máa máa lọ bẹ́ẹ̀? Fúlàní ti jáde, wọ́n láwọn bàbá wa ẹranko ni wọ́n. Fúlàní ti jáde, wọ́n láwọn máa máa rape àwọn obìnrin lọ ní tí ò sí kankan tẹ́ máa ṣe. Wọ́n láwọn máa rape, àwọn máa pààyàn. Bóyá kí n tuntun fídíò yẹn gbé wá. Wọ́n láwọn máa rape, àwọn máa pààyàn, kò sí kankan tẹ́ anybody fẹ́ ṣe. Ẹ lè rí justice. Ẹ pariwo justice, ó máa sú yín. Wọ́n ní tẹ́ bá tún wá ṣe jù, tẹ́ bá ní bákan ní tiyín ṣe jẹ́, àwọn tó máa gbé àwọn sójà dìde kí wọ́n wá threat yín, kọ́ wá wọ́kọ̀ yín, kọ́ wá pa yín. Yorùbá, what are we waiting for? Nigeria does not belong to us. Ẹ jẹ́ ká mú ọkọ̀ mọ́ èjì, ká wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ká forílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ fáwọn tó nílùú. Ìlú Nàìjíríà ò ń ṣe ìlú wa. Ìlú apanijayé, ìlú apanijayé òun nílùú Nàìjíríà. Ìlú tó ń ba ògo jẹ́ fún ọmọ ológo, ìlú tó ń fi àkókò ènìyàn ṣòfò. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ, ayé wọn ti bàjẹ́ sí òkè òkun. Lẹ́nujọ́ mẹ́ta, mo ṣe fundraise fọ́mọbìnrin kan. Mo tẹ̀ ní mo máa give updates lórí ẹ̀ nípa program tí mo ṣe lánàá, but mo gbàgbé gbà tí ma fi round up. Ọmọbìnrin yẹn ti ká àìsàn bọ̀ ní Libya. Ó ti kó àìsàn bọ̀ ní Libya. Ó dẹ̀ ní ọmọ márùn. November ló lọ o, kẹ́ máa wáyé o. October stroke November ló fi Nàìjíríà lẹ̀ lọ sí Libya. Òun fúnra rẹ̀ sì ó wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Àti solicit owó, àwọn èèyàn ti dáwó, wọ́n ti mú padà sí Nàìjíríà. Àìsàn tó gbé bọ̀ kó ṣàìsàn tá lè sọ síta, kì í ṣe àìsàn tá lè pariwo síta. Kẹ wo ayé lóde. And this lady, I don't think she's up to 40 years. Tó bá ti pé 40, kò tí 45. She can't even talk. As I was saying now, bí mo ṣe sọ̀rọ̀ yìí, as I'm talking now, she can't talk. Kò lè sọ̀rọ̀. Ẹni tó mú láti Libya gan wá sílé, ẹni yẹn náà ṣì wà Nàìjíríà sí, kò rówó ọkọ̀ padà báyìí sí. Ṣé tí ìlú Nàìjíríà bá da, ṣéwù yẹn máa lọ kàgbákò?
Ọkọ àárọ̀ tó bí ọmọ mẹ́rin fún ọkọ yẹn ti jáde láyé. Òun náà ló ti wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan òru yìí. Kò sí hope wípé kò ní jáde láyé pẹ̀lú condition tó wà báyìí. Kò sí pẹ̀lú àìsàn tó gbé. Kò sí hope wípé ó máa yè. Ẹ wo ohun tí wọ́n sọ̀yọ̀dà lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló wà ní Libya táwọn èèyàn sá lọ sí Libya? Kí ló wà ní gbogbo Arab country wọ̀nyẹn tí àwọn èèyàn sá lọ síbẹ̀ àti lọ ṣiṣẹ́ àṣekú akátá? Ọlọ́run bùkún fún ilẹ̀ wa. Àwọn olórí la ṣìyàn, àwọn olórí wa ló fayọ̀ fọ́. Gbogbo ohun tá a ṣe ní kọ́mọ Yorùbá come together nìyí. Ìdí tá a ṣe ní ká fi ìmọ̀ ṣe ọ̀kan ká ba lè bọ́ nìyẹn. Ẹ wo ẹnu lẹ wo ẹnu ọkọ́ bí àwọn people yìí ṣe ń kó ammunition wọlé sí ilẹ̀ Yorùbá. Ìjẹ́ ilẹ̀ Yorùbá lè kó ammunition wọlé sí ilẹ̀ Haúsá? Kí la fẹ́ la jẹyó? Ọmọ náà jẹyó èṣù. Ọmọ tó bá dánwó ẹ̀ wò, bọ́ bá pé lọ́wọ́ ní pé bọ̀, ó ṣú ọ̀gàrá ni gàrá tó ṣú ọ̀ tí ò ní àní àní nínú, tí ò ní story story o story story kò ní nínú. Bọ́ bá dán irú ẹ̀ wò, wọ́n á dọ̀tán. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, àsìkò ti tó, ẹ jẹ́ ká lọ lé wa. Kò sí nǹkan kan fún wa ní Nàìjíríà. Is a scam. Nigeria is a scam. Nigeria is orílẹ̀-èdè apànìyàn, apànìyàn gidi. Nítorí ìdí èyí, ọmọ Yorùbá, ẹ jẹ́ lọlé. Nàìjíríà ò kí ń ṣe ìlú wa. Ẹ̀yin náà, ẹ tún gbójú ayọ̀ sókè, kẹ́ tún wo fídíò yìí, kẹ́ tún gbọ́ ohun tó sọ nínú eléyìí náà. Ẹ tún gbọ́ yìí.
Fulanis Own Nigeria. Written by Osman Umar Sokoto, philosopher, teacher and activist, 2022.
Ṣé gbọ́?
We must make Nigeria a Fulani nation and that's final.
Ó bá tán.
There is nothing anybody can do about it. When we said that Nigeria belongs to our father Othman Dan Fodio, it wasn't a joke. Haven't we told you that the oil in Bayelsa and anywhere in Nigeria belongs to the Fulani?
Orí Tanfodo iná lọ gbélé Ṣìfì máa mú yín lọ́wọ́ o.
Are Fulani not in charge of every oil wells and oil companies in Nigeria? Who owns the oil in Lagos State? Dangote, of course. Didn't we tell you that Benue belongs to the Fulani by the right of conquest? Didn't the Fulani become indigenes in Benue and Jos? Soon a Fulani will become governors in those places and our conquering of those places will become complete. Are you still listening to the ranting of that Governor Ortom? He is just making noise, seeking sympathy, and fooling his people. He knows he got no balls. He knows he can do nothing. What did he do when we asked that they submit their weapons? Nothing. They submitted, even when they knew that our foot soldiers, the Fulani herdsmen, are still with their AK-47. They handed to us their double barrels and we kept our AK-47, and you say Fulani is not in charge. Are we not in charge? We laugh when people make noise. Let me ask you people, what did you do when we started showing you all the different faces of the president? What did you do when we took over the police, the army, immigration, custom, etc.? Did you cough? Is Fulani not in charge of all security segments?
Àwọn ló wà in charge.
Is Fulani not DPOs and army chiefs in all your localities?
Àwọn ni.
What have your leaders done about it?
Kò sí.
Have you not seen herdsmen killing people?
Wọ́n ń rí.
Have you seen one herdsman in police cell or prison?
Kò sí.
How many herdsmen have they sentenced?
Kò sí.
Have you heard that army attacked herdsmen camps?
A gbọ́ bẹ́ẹ̀.
That Air Force bombed them, or police responded when our Fulani herdsmen came for attacks? What happened when we killed 300 in Agatu? What does that tell you? Is it not enough for Fed governments to declare state of emergency and fish out the killers?
Ó tó bẹ́ẹ̀.
Government will only sympathize. What does the silence of your leaders tell you? They are our slaves. Both from the south-south, southeast, and west, everyone you call your leader is our slave. And before anyone joins them, he or she must agree to be our puppet. Do you wonder why Ebonyi State governor still protect Fulani herdsmen and kill his own people, even after our herdsmen killed his own people?
Are you surprised that former Governor Obiano has Miyetti Allah representatives in his government? That's when Fulani herdsmen under Miyetti Allah are killing his people. We own them and they are our puppets. We can save and destroy them anytime. Can't you see what is happening in Imo State? What did your leaders do when we removed your elected governor and put a man that took fourth position? Did they cough? Ihedioha is foolish. For one year, we wanted him to start worshipping us and he refused. He allowed IPOB to demonstrate without our soldiers killing them. Now he is a governor only inside his family house. Ho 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 ho. Let me tell you the truth.
À ń gbọ́.
You must worship the Fulani if you must rule your people in Nigeria.
Eh?
Our slave Hope is doing a nice job. He has killed ESN commander and he is still killing. When we are done, you all will understand how powerful the Fulani is. We are master planners. Do you know the number of Fulani from West and North Africa that have become Nigerians in the past 20 years? And with NIN registration, more will become Nigerians. Are Fulani not sacking villages and renaming them? What have you all done about it? When we declared no visa for Africans, we knew what we were doing.
Kò sí o.
We will take over Nigeria and you all will not do anything.
Ṣé gbọ́?
We opened our borders and allowed Fulani from West African countries to come in and we call it visa on arrival. If you cough, we imprison you, send you to Exile or waste you.
Ṣé gbọ́? Ṣé gbọ́?
Yes, your leaders are our slaves. Is Tinubu not worshipping us? We promised him president and he started betraying his people. Let him come and be president, let us see. Are Tinubu and Osinbajo not fighting now? It is part of Fulani agenda, the presidency is going back to the north. Wait and see how it will happen. That one in Rivers State called Governor Wike. That one is a big clown. He was bragging to be a hitman, claiming up and down that he loves his people. What did we do? We simply promised him the vice president position, gave him more chances to loot his people, and he went mad and started killing his people. He gave his own Abigbo women to our soldiers to rape and kill. We are not done with you guys. Those ones they call Ohanis is now ours. When last did you hear them talking? We bought them over a very long time ago. Whatever they say today is what we want. They are now a tool to further Fulani reign. They said that they can't be Islamized and Fulanized, but you can go to Enugu and Ebonyi State and you will understand what we have done. West. We are on top of the game. We have already taken Ilorin a long time ago. We have gradually taken lots of places. Didn't we send them to the Benin Republic as refugees? More and more to come. Where are the Afeniferes? Where is Sunday Igboho? Where is Nnamdi Kanu? Where are the Yoruba Obas? Where are the human rights activists? They are all silenced and caged. The only obstacle along our way is that one calling himself Mazi Nnamdi Kanu and IPOB. But we will deal with them.
Ṣé ń gbọ́?
We will use his own people to deal with him.
Wọ́n níbo ni Sunday Igboho wà?
And we have started already.
Níbo ni Kanu wà?
Didn't we get his people to proscribe his group even when they killed no one? Didn't his governor support Operation Python Dance that helped us kill more than 300 of their own youths? If you doubt it, then tell one leader in Southeast that condemned the killing, if not that stupid and useless Abaribe. We have raised men among his people to write against him. We have successfully bought some people around him over, using their own Eastern leaders. But in their foolishness, they never knew it was the Fulani that sent their own people to buy them over. Is his former ally and deputy not today against him? What did you think happened if not the power of the Fulani? We are getting closer, and we got no much time. Quran must be dipped into the Atlantic Ocean. And that's final. Islam is spreading fast, and many Christians are converting to Islam. Where are the pastors that can talk? They are after their own selfish interest. Nigeria is a Fulani inheritance. We planned this decades ago and we must actualize it. Presidency is going back to another Fulani man in PDP that will spend another 8 years. Wait and see as things unfold. Written by Osman Umar Sokoto, philosopher, teacher and activist, 2022.
Òun lẹ gbọ́ yìí o, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ẹ ti gbọ́ ẹni tó kọ́, ẹ ti gbọ́ ohun tó sọ jáde. Ọ́ làwọn làwọn ní Nàìjíríà. Ẹ jọ ṣé àti máa sọ fún yín tipẹ́tipẹ́ pé Fúlàní ló ní Nàìjíríà? Yorùbá Nation ní títí wá. Ṣé àti máa sọ fún yín tipẹ́tipẹ́? Now, ẹ tún wá wo àwọn nǹkan tí ẹni tó tún sọ níbẹ̀ pé àwọn máa come for you, àwọn máa ṣe this and that. Last week nìkan ni wọ́n release video. Video ẹ wà lọ́wọ́ mi ò, mi ò fẹ́ kíkẹ́ ní ìgúnjù ni o. Ó ní, "We will rape you." Ẹ lọ wo lórí YouTube mi. "We will rape your mama, we will kidnap you." Ó láwọn máa rape èèyàn, àwọn máa kidnap, àwọn máa ṣe oríṣiríṣi. Ó ní kò sí nǹkan kan tí anybody máa ṣe. Òun lẹ gbọ́ nínú átíkù tó kà yìí o. Òun lẹ gbọ́ nínú átíkù yẹn o. Ẹjọ́, torí Ọlọ́run, ọmọ Yorùbá àtàtà, kí ló ń ṣe wá? Kí ló ń ṣe wá ta wá takú sí ìlú Àjíríyà? Ta ní dandandandan Nàìjíríà ṣáá ni? Kí lè rè wá Nàìjíríà? Wọ́n ní mo rán ohun mú bọ̀, oyin mọ́mọ́ kíní kan kíní kan. Kí la rí mú bọ̀ Nàìjíríà? Nothing. Ìkáwọ́ sórí, ìfẹsẹ̀jọ́lẹ̀, sunkún, òun làwọn èèyàn rí mú bọ̀ Nàìjíríà. Yorùbá, ẹja lọlé o. Kò sí nǹkan kan mọ́ Nàìjíríà o. Àsìkò nìyí o, àsìkò rèé o. Ẹ ọmọ Yorùbá, àsìkò nìyí o. Rally, ẹ jẹ́ ká tún yáyá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún fi àsìkò iṣẹ́ ètò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn tó tẹ̀lé mua Onítìrí group, kí gbogbo wọn bọ́ síta lọ ṣe rally. Tó bá ti pe rally, kí wọ́n wo crowd tó máa bọ́ síta, kí gbogbo wọn náà darapọ̀ mọ́ wọn. Àjọ ní Yorùbá Nation ni o. Wọn ò lè gba Yorùbá Nation tó lè ní sí kọ́ wá nítò gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé Dúpẹ́ Onítìrí o, ẹ ní ṣe ẹ ní sí ní Yorùbá land o. Kò possible o. It's not going to work o. It doesn't work that way o. Please and please, my people all over the world, tell your people at home to wake up, to prepare themselves down. Once the alarm blow, everybody should rush out. Don't wait for anybody. Once you hear super mega rally is out, please just rush yourself. Gbùdùgbùdùgbùdùgbùdù, ìta yá. Ẹ jẹ́ ká lọ ṣe o. Ogun yóò ní kó wa, aburú yóò ní ṣẹlẹ̀ sí wa, ibi ò ní dé bá wa o, ìdààmú ò ní dé bá wa o, láṣẹ Èdùmàrè. Ẹ àní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ bá wa pín ètò yìí síta. Ojú òní tí aburú ò ní ṣẹlẹ̀ sí ìyàwó ò ní dákẹ́, àní dákẹ́, àní dákẹ́. A continue náà ni láti máa create awareness. Olódùmarè á dẹ̀ fún wa ṣe. Gbogbo làálàá kókó jọjọ ariwo wa kò ní já sásán ní àṣẹ Èdùmàrè. Yorùbá Nation, no going back. Ẹ wá ra aṣọ. Aṣọ ni mò ń tà o. Summer ti dé. Mo láwọn aṣọ tẹ́ lè fi rock summer tó jẹ́ native, àwọn native tẹ́ lè fi rock summer, tẹ́ lè fi rock summer tó mú yes, gbogbo ẹ̀ ló wà o. Ẹ pè mí o. Owó pọ́kúpọ́kú ni mo tà wọ́n. Ẹ wo tó wà lọ́ọ̀kan mi yẹn, ó rock summer o. Mo dẹ̀ ní ní oríṣiríṣi designer, oríṣiríṣi colour. Òun ni mo ní. Aṣọ tẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn, lóríṣiríṣi ẹ̀ ló wà. Ojú òní tì yín o. Ẹ wá ra aṣọ o. Lágbára Ọlọ́run, àtún máa ríra wa láyọ̀ àtàláfíà. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell yín. Gbogbo ẹ̀yin tí a bá fẹ́ràn àwọn products tá à ń polówó, gbogbo ẹ̀ ló wà available o. Ẹ má wò pé Lady K ò display ni o. Àwọn spiritual items wa wà o. Ó wà, ó wà, ó wà, ó wà, ó wà o. Ẹ̀hẹ́n. Bákan náà dẹ̀ ni product iléeṣẹ́ TL Natural Herbal, ìyẹn náà wà available o. Ẹ pè mí kí n bá yín send phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ojú òní tì wá, mi ní wá gbogbo yín tì láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan-an ni o. Ire